Inna lillahi wa inna ilayhi raji'un. Ó dùn wá púpọ̀ púpọ̀ wípé lónìí tí ṣe ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026, August 23rd, 2026, a gbọ́ ikú gbajúgbajà òṣèré sinimá ni Alhaji Taiwo Hassan Ògògó, Ògògó ọmọ Kúlódò. Ó dùn wá púpọ̀ púpọ̀ wípé a padà pàdánù Taiwo Hassan Ògògó. Ó dùn wá o, ṣùgbọ́n kò sí nǹkan kan tá a lè rí ṣe sí ikú. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ògògó ọmọ Kúlódò, gbajúgbajà òṣèré sinimá ni tó jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn eré rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń nífẹ̀ẹ́ rẹ̀ lásìkò tó bá ń ṣeré. Ẹ̀sìn Islam ó yọ lára Ògògó púpọ̀ púpọ̀. Ó lẹ́yìn tó ti ja fitafita ní nǹkan bíi ó lé lọ́dún 10 tó ti ń bátù pẹ̀lú ọ̀rọ̀ kánsà yìí, ó ṣeni láàánú púpọ̀ púpọ̀ ikú Ògògó ó ti sílẹ̀ bọ́ra o. Ògògó ni wọ́n bí ní October 31, 1959. October 31, 1959 ni wọ́n bí Ògògó. Ìyẹn ni pé ká ní kò kú ni, tó bá di October 31 kò bá pé 67. Ìyẹn ni pé 66 ṣe ní Ògògó ẹni ó pé tó fi káyé kó dìgbò ṣe. Cancer stage 4 ẹni Ògògó wà kó tó di pé ó filẹ̀ ṣaṣọbọra. Ah, Ògògó ọmọ bíbí ìlú Ìlaró ni, ọmọ ìpínlẹ̀ Ògùn ní ṣe, gbajúgbajà òṣèré sinimá, Alhaji ẹlẹ́sìn mùsùlùmí tó jẹ́ pé ẹ̀sìn Islam ó yọ lára ẹ̀ púpọ̀ púpọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìyàwó méjì ni Ògògó ní, ó sì bí àwọn ọmọ eléyìí tó ń ṣe dáadáa. Lára wọn náà ni Kíra o, eléyìí tó jẹ́ pé ní gbogbo ìgbà ẹni ó update wa bí àsán bàbá ẹ̀ bó ṣe ń lọ, tó sì jẹ́ pé ó pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kán gbà òun o, kán ṣàánú òun, bàbá òun gbọdọ̀ kú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ògògó ó padà wá fàyélẹ̀. Ògògó ó dolóògbé lónìí tí ṣe August 23rd, 2026. Kọ́lọ́wọ́ bá mi òkè kó bá ní tẹ́ Ògògó sí afẹ́fẹ́ rẹ̀. Ó kàwé, ó lọ sí Christ Church School ní ìlú Ìlaró. Bákan náà ni ó lọ sí Gasikila College ní Èkó. Ibẹ̀ ló ti ṣe secondary school rẹ̀. Lẹ́yìn ìgbà tó kúrò ní secondary school, ó wá lọ sí technical college níbi tó ti lọ kọ́ṣẹ́ nípa automobile, nípa mechanic, àwọn tí wọ́n ń tún ọkọ̀ ṣe. Ìyẹn ni pé mechanic ní Ògògó nígbà tó ń bẹ léwe, torí pé ó lọ sí technical school láti lọ kọ́ iṣẹ́ mechanic ni. Ó ṣiṣẹ́ mechanic ní Water Corporation ní tó jẹ́ ti ẹ̀ka iléeṣẹ́ ọba kan, tó jẹ́ pé bí ọdún 13 ló fi ṣiṣẹ́ ńbẹ̀ kó tó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣeré sinimá, kó tó join àwọn eléré orí ìtàgé. Ọdún 1981 ní Ògògó ọmọ Kúlódò ni ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn òṣèré sinimá ṣeré, àwọn eléré orí ìtàgé. 45 years ago ni ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré, tó sì jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní ṣeré sinimá. Ó ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí púpọ̀ púpọ̀. Ògògó ọmọ Kúlódò ó wọ káàlẹ̀ sùn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá ní Ògògó ọmọ Kúlódò ló ṣe gbọ́n. Yínká Quadri ló jẹ́ pé ọ̀rẹ́ mi inú rẹ̀ tí wọ́n jọ ń ṣe, tí wọ́n jọ wà lágbo ilé eré sinimá. Àtìtẹ̀bí ọdún 1994 ló gbé jáde. Ògògó àìmọye kò lóǹkà sinimá inú nǹkan fúnra ẹ̀ ló ti gbé jáde. 1994 ó gbé Àtìtẹ̀bí jáde. Àgbélébù ọdún 1995 ní Agbo Ọ̀dájú, Danfo Driver, Dr Brown, Ìràwọ̀ Ayọ̀, Ayọ̀, Ìyàwó Ọ̀lẹ̀lẹ̀, Owó Blow part 1, part 2, part 3 lọ́dún 1996 tẹ́ ẹ̀ bá gbàgbé. Adopted Child ó kópa ń bẹ̀. Baba No Go Die ọdún 1997, Orí Òjijì, Ọ̀mì Ẹlẹ́wọ̀n, Ọmọ Ghetto, Ayé O, Ọjọ́ Ẹ̀yẹmí, Mira, Aníkúlápó, Bankalat, Ìgè. Taiwo Hassan Ògògó ó kópa tó pọ̀ púpọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn eré sinimá eléyìí tó jẹ́ pé ó gbàmì ẹ̀yẹ gan púpọ̀ púpọ̀. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèré TAMPAN, látòrí Mr Latin, látòrí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá, Yínká Quadri àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, olórin fújì ní, olórin hip hop ní, olórin ṣèwọ́ṣèwọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn, wọ́n kẹ́dùn ikú Ògògó Taiwo Hassan. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ pé a padà gbọ́ ikú Taiwo Hassan. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbìyànjú, àwọn olóṣèlú, Senator Ọlámilékan Adéọlá Yáyì, àwọn náà try, wọ́n try. Àwọn ìjọba náà gbìyànjú, àtàwọn olórin, gbogbo wọn ni wọ́n try, wọ́n ṣàdúrà ojú towó. Taiwo Hassan Ògògó ó padà fàyè lẹ̀ o lónìí tí ṣe August 23rd, 2026. Kọ́lọ́wọ́n bá mi òkè kó bá ní tẹ́ Alhaji Taiwo Hassan Ògògó Kúlódò, kọ́lọ́mbà àtẹ sáfẹ́fẹ́ rẹ̀. Àwa tí a kù láyé a máa dàgbà, àdẹ̀ní fi àsùnlùgbà ẹ̀ ńlẹ́mẹ̀wọ̀n ẹ kú kalẹ̀.